Níṣẹ́ ni ariwo ló mà tún sọ lórí ẹ̀rọ ayélujára lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tusidee ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 29 oṣù kẹrin ọdún tá a wà yìí, the 29th of April 2025, nígbà tí Aláàfin Ọ̀yọ́ tuntun, Kábíyèsí Ọba Abdulhakeem Abímbọ́lá Owóadé, Owóadé àkọ́kọ́, àti Kábíyèsí Àròlé Oòduà Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì tán pàdé lọ́dọ̀ Gómìnà Ṣèyí Mákindé. Ṣùgbọ́n tó jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ níṣẹ́ ló mà di ariwo ńlá, tó sì di èyí tí àwọn ọmọ Yorùbá tó ti ń gbà máa ara wọn lọ́wọ́ bí ẹni gbàgbọ́ tí tó ń jà sí, tó sì ń fà láàrin ara wọn lórí ẹ̀rọ ayélujára dásìkò tí a ṣe àkójọpọ̀ ìròyìn yìí. Obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí tó jẹ́ ìyá gbogbo Nàìjíríà, ìyẹn ìyàwó ààrẹ Bọ́lá Tinubu, Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, ń ló ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó sì lọ́ọ́ ṣe àwọn àkànṣe iṣẹ́ kan sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ni. Ṣùgbọ́n tí obìnrin ọmọ bíbí ìpínlẹ̀ Delta náà tó wòó pé kóun kúkú fòkò méjì, kóun kúkú fòkò kan, kóun fi pa ẹyẹ méjì pọ̀, èyí ló jẹ́ kó tó ṣe ìpàdé pẹ̀lú gbogbo àwọn lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni Ọ̀ọ̀nìrìṣà Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì ní kábíyèsí náà, òun náà wá sínú ìpàdé náà láti gbàlejò ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n nínú fọ́tò ìyún àwòrán tó ti ń jà rìnrìn tó ń gbé kiri orí ẹ̀rọ ayélujára, èyí táwọn èèyàn tó ń fà mọ́ra wọn lọ́wọ́ tó sì ń jà sí, ó ní bí Ọọ̀ni Ilé-Ifẹ̀ bó ṣe dé síbi ètò náà, tó sì jẹ́ pé gbogbo àwọn ọba tó wà ń bẹ́ẹ̀ bí àwọn Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, àwọn ọba ńláńlá míì bẹ́ẹ̀ ìní wọ́n dìde tí wọ́n ń kí Ọọ̀ni tí wọ́n jọ ń bọ ara wọn lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tí Ọọ̀ni tó dọ́dọ̀ Aláàfin, níṣe ni Aláàfin ní ó jókòó tó sì náwó sókè láti bá Ọọ̀ni lọ́wọ́, ìyún pé kò dìde bí àwọn ọba yòókù ṣe ń dìde. Ọ̀rọ̀ yìí gan ló máa di ariwo táwọn kan ń sọ̀rọ̀ pé báwo ni Aláàfin yóò ṣe máa kí Ọọ̀ni lórí ìjókòó. Wọ́n ní kì í ṣe pé bóyá nìkan jura wọn lọ làwọn ń sọ. Wọ́n ní àpọ́nlé ó ní àpọ́nlé, bọ̀wọ̀ fún mi kí n bọ̀wọ̀ fún ẹ, tó lóyìnbó ń pè ní respect is reciprocal ìlọ̀rọ̀ ilé ayé yìí. Wọ́n ní bí Ọọ̀ni ṣe ń kí i lórí ìdúró ló yẹ kóun náà dìde láti jọ kíra wọn. Èyí kì í sì ṣe pé bóyá ẹnìkan ju ẹnìkan lọ tàbí ipò ẹnìkan ju ẹnìkan lọ. Wọ́n ní kí ló dé tó jẹ́ wípé nígbà tí gómìnà Ṣèyí Mákindé tó wọlé síbi ayẹyẹ náà, Aláàfin ó dìde láti kí gómìnà Ṣèyí Mákindé. Nígbà tí ìyàwó Tinubu náà tó wọlé, òun àti gbogbo àwọn ọba náà tó dìde láti kí. Wọn nígbà tí Ọọ̀ni wá wọlé, kí ló dé tó jókòó lórí ìjókòó tí ó ń kí Ọọ̀ni láì lè dúró láti ṣàpọ́nlé ẹ̀ padà? Ọ̀rọ̀ yìí ni wọ́n máa ń fà á, ṣùgbọ́n táwọn míì tán ń gbèjà Aláàfin Ọ̀yọ́, wọ́n ní ìsọkúsọ làwọn tó ń sọ̀rọ̀ yìí sọ. Wọ́n ní bí kábíyèsí ṣe jókòó kì í ṣe kó tàbùkù Ọọ̀ni tàbí pé kò fẹ́ ṣàpọ́nlé ẹ̀. Wọ́n ní kálọ̀ Ọọ̀ni náà ló wà lórí ìjókòó ní bóun náà yóò ṣe jókòó nìyẹn, kò nílò kó dìde. Tó sì ní káwọn tó fẹ́ dá wàhálà lẹ̀, tí wọ́n fẹ́ sọ ọ̀rọ̀ náà di wàhálà láàrin Ọọ̀ni àti Aláàfin, kán lọ dákẹ́ ò, kán sì má ṣe dá wàhálà lẹ̀, nítorí pé àwọn bàbá méjèèjì wọn ka ọ̀rọ̀ táwọn ń kà kún, wọn kà kún sí rárá.